Where I am today.
A woman of great influence in the entertainment world and honorable mention across the globe, an inspiration of strength to women. Today, we have the abundance of sumptuousness, introducing to you Patience Annie Okonkwo, a woman of value, commitment, influence, and discipline. Today, we have the abundance of sumptuousness to introduce to you Patience Ozokwo, who was born in the village of Amabo, Ngwo, in present-day Enugu State of Nigeria, Udi local government, on September 14, 1958, by Chief Vincent Ugu Ono. She is popularly known as Mama G, due to her representation and influence in the Nigerian film industry.
Mama G.
She is a veteran actor of international reputation, a television personality, fashion designer, and a musician. Although she was widowed earlier, left alone to struggle through hardship to raise 4 children, she was not deterred. Chief Daddy 2, going for Pro 2022 as Mama Pat. She is currently a member of the Actor Guild of Nigeria. Patience Ozokwo has won more than 200 awards, which includes being conferred with the member of the Order of the Federal Republic of Nigeria, MFR Award. The Centenary Award during the commemoration of the 100 years of the Amalgamation of Nigeria, Patience Ozokwo Annie was among the top 100 Nigerians honored by the government to celebrate the amalgamation of the Nigeria of the Northern and Southern Protectorates in 2014. She won the Best Supporting Actress 2012 and 2013 award at the 10th African Movie Academy Awards. In the year 2023, she was named the Merit Award winner at the 2023 African Magic Viewers Award. For this commitment and qualitative service to humanity, a body of knowledge, we hereby present Patience Ozokwo for the conferment and enrollment in the Honorary Doctor of Philosophy in the field of theater art and media production, and a Fellow Achiever International Integrity Humanitarian Award of Recognition, FAIIHAR, and Hall of Fame, as well as conferment of this recipient as a Fellow International Humanitarian Ambassador for Achievers Network UK Academy Worldwide, Class of 2024. Henceforth, you have now entitled to use the registered acronym PhD after your name. Also, all these honors conferred on you from today, 30th November 2024. I now invite the President of Achievers Network UK Academy to step forward to constitute this assembly for the conferment of this award. Thank you. The President.
Both in Nigeria and abroad, helped me because they will send their students to go and interview me. And after the interview, my scope is widened more. And then when these people now came up with this, and I took it up like by the horn, and here I am today.
Congratulations, ma'am.
Thank you. Thank you.
Do you have intention of going into education like a lecturer?
Yeah, well, I'm doing it already because they call me to give lecture. They call me to lecture children, youths, in entertainment and all that. And then when they are interviewing me for their projects in school, we discuss things like that, and then I give them insight into what they want. And they pass the exams and they call me back from Italy, from UK, from all over the world, universities around too. A lot of them come from University of Port Harcourt and Abuja to interview me because it was an order from the school to go and call me and interview me.
Yeah. Permit me to call you PhD Mama G.
Call me anything you like because I know you love me.
Okay, ma, so what is your advice to the next generation of filmmakers like you?
They should widen their scope. Don't remain where you were when you started. Move on. It's a world of large space, and you can occupy as much space as you desire from your heart. And I want to tell everybody that you are making movies does not mean you cannot. Every day, actors are born. If you can't go to formal school, you can act in your own local language and still impress people. But it will be better for you to also add education to it so you can present yourself to the public.
Make it loud, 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 make it loud. Ladies and gentlemen, please, I want you to assist me in a standing ovation in honoring Dr. Gabriel Olufunsho Oniya, who happens to be the biological brother of the president of Achievers Network UK Academy worldwide. Let's appreciate him.
Hi everyone, my name is Laurie Lydia Oluwapelumi and I'm the Relationship Administrator for Achievers Networks UK Annual Academy Nigerian Campus. Okay, to apply for the university, yes, there's online distance university. So if you want to apply, you send us your nomination, like, oh, you're ready to go ahead with it and all of that. And the institution is going to reach out to you. Then we'll send you the necessary brochures and information that you need to get. Then that's it. It's a mixture of, it has to do with academic input, yes, where you have to like do your publication, where you have to like submit your thesis and your dissertation topic.
Orúkọ tèmi ni Dókítà David Fẹ́rànmi. Èmi ni President Achievers Networks UK Academy Worldwide.
Our institution cut across different parts of the world, so gbogbo àgbáyé la wà. Ṣùgbọ́n ibi tèmi wà gangan gan ní ìlú èyí tá à ń pè ní United Kingdom. Nigerian campus la wà lénìí tá a ti ń ṣe convocation fún àwọn tó làmìlaka, àwọn tí wọ́n ti fi ọkàn àtara àtẹ̀mí wọn jì fún orílẹ̀-èdè Nàìjíríà, tá a fún wọn ní àmì ẹ̀yẹ tá à ń pè ní doctorate degree ní onírúurú ọ̀nà. A ní nǹkan tá à ń pè ní, a ní school tá à ń pè ní School of Social Sciences, a ní school tá à ń pè ní School of Humanities, a ní school tá à ń pè ní School of Technology for the people that wants to be àwọn tó fẹ́ tó jẹ́ pé nǹkan tó ń ṣe ó jẹ mọ́ iṣẹ́ ọwọ́ àti nǹkan tí olóyìnbó ń pè ní tech, tó jẹ́ pé wọ́n mọ̀ nípa coding, tó mọ̀ nípa graphics, tó mọ̀ nípa irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn yẹn náà ń pè ní tech. Àwọn tó jẹ́ humanities, bí àwọn tó ń ya nǹkan, àwọn tó wọ́n ń kọ̀wé, àwọn tó jẹ́ poet, àwọn tó jẹ́ pé bí wọ́n ka history, àwọn bẹ́yẹn bẹ́yẹn lọ, àwọn tó ní ìmọ̀ nípa ìbágbépọ̀ àwọn èèyàn àti ìṣesí àwọn èèyàn, ìyẹn la lè ka, a lè pe àwọn yẹn ní humanities. But àwọn social sciences, àwọn tó yẹ pé wọ́n ń wá ìmọ̀, tó ń dẹ̀ fi ìmọ̀ tó ń wá, tó ń fi ń ṣe ìbágbépọ̀ àwọn ènìyàn ní oore, tó ń fi ń tó ń dá padà nǹkan tó ń kọ́ yẹn, tó ń dá padà sínú ìmọ̀ tó jẹ́ pé àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò ó láti fi ṣe nǹkan rere.
Tí èèyàn bá fẹ́ wọlé sílé ìwé yín, ọ̀nà wo ló lè gbà láti wọlé?
Tẹ́ bá fẹ́ wọlé sínú ilé ìwé wa, ẹ lè pè wá lórí telephone number wa. A ní Nigerian telephone number fún Nigerian campus, a dẹ̀ tún ní telephone number fún UK campus. But torí pé Nàìjíríà la wà níbí báyìí, a lè ṣe ẹ lè pè wá lórí telephone number wa. Website wa náà, ohun tí máa pè fún wa ń sìn, òun ni www.achieversnetworksukacademy. Máa tún pè again, www.achieversnetworksukacademy. So orúkọ ayélukára títí wa nìyẹn tí àwọn olóyìnbó ń pè ní website. Ìwọ tó bá jẹ́ pé ó wùn ẹ́, o fẹ́ lọ sí ìlú òyìnbó, tó fẹ́ lọ kàwé ń bẹ̀, àbò fẹ́ wá ọ̀nà tó yẹ pé o lè fi lọ sí ìlú òyìnbó láti lọ kàwé, a lè ràn ẹ́ lọ́wọ́ náà nípa ibẹ̀ yẹn. Tó yẹ pé o fẹ́ ṣe diploma certification ni, àbò fẹ́ ṣe BSc, àbò fẹ́ ṣe masters, àbò fẹ́ ṣe PhD in a more flexible way tó jẹ́ pé kò ní nira rárá, tí ẹ pé àwọn èèyàn tó máa bèèrè lọ́wọ́ ẹ pé báwo ló ṣe, báwo ló ṣe ṣe ìyẹn, ẹ lè kàn sí wa. A máa ṣàlàyé fún yín ní pípé, ní kíkún bẹ́ẹ̀ ṣe lè ṣe. Ìwé kíkà nísìn kò ní ṣe pẹ̀lú pé láti kàwé àkàkúdórógbó àbí kí èèyàn kan tó fìyà jẹ ẹ́ lé lórí kókó tó lè gbàmì ẹ̀yẹ. Nǹkan tó bá mọ̀ yẹn gangan gangan náà la máa bá ẹ, la máa ràn ẹ́ lọ́wọ́ lé lórí, tí wàá lè dúró lé lórí, tí wàá mọ̀ yanrantí, tí wàá dẹ̀ lè gbà títí tí wàá fi dé PhD level lórí ẹ̀. So ìwé kíkà bá ti ṣe mú lórílẹ̀‐èdè Nàìjíríà kò ń ṣe bó ṣe rí lórílẹ̀‐èdè àgbáyé nìyẹn. Ṣùgbọ́n nísìnyí a fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ní ọ̀nà tó yẹ pé ó máa rọrùn fún gbogbo ènìyàn. Kò sẹ́ni tí ò lè kàwé. Ìwé kíkà kì í ṣe pé bí a kò lè nǹkan tó lè kọ́ sórí, ó ní ṣe pẹ̀lú nǹkan tó lè mọ̀ àti bó ṣe lè dá padà fún àwọn èèyàn, àti nípa bóyá pé àwọn tó dá padà fún yẹn, bọ́n ṣe lè learn from it, tó yẹ pé àwọn náà ó máa wúlò fún wọn lọ́jọ́ iwájú.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.